Ojúmọ́ ire o. Ìbà Elédùmarè ọlọ́jọ́ èní, mo kí gbogbo ẹ̀yin yèyé jákèjádò àgbáyé, mo kí gbogbo ẹ̀yin bàbá. Á yẹ wá kò ní yẹlẹ̀, á dára kò ní bàjẹ́. Mi ò mọ̀ bóyá màá rí program yẹn ṣe torí network bí yóò kò wá fanimọ́rọ̀sì àtọ̀, network bí yóò help. Mo fẹ́ ṣàlàyé experience mi pẹ̀lú olúwo tó ń jẹ́ Olúwo Jígìrì, Olúwo Jagun Jígìrì. Ìdí tí mi ò ṣe dárúkọ máa yìí látijọ́ yìí, mo ní reason tí mi ò fi dárúkọ ẹ̀. Nígbà tí mo kọ́kọ́ sọ pé àwọn kan wà tọ́ làwọn ń ṣe ìṣẹ̀ṣe tó jẹ́ wípé wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́ ni, wọn ò tún ìṣẹ̀ṣe ṣe. Torí nǹkan tí Olúwo Jígìrì ṣe fún mi, ká ní pé ọmọ ẹlòmíì ló ṣẹlẹ̀ sí ni, ó lè má jẹ́ èèyàn mọ́ láyé ẹ̀, ó lè ti dẹni ìgbàgbé, ó lè ti dàwátì. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí n tó lọ sí ọ̀dọ̀ bàbá Agẹṣin Jáwéfá ní Ìrágbìjì, kó tó di pé yèyé Adé tó kẹ́ ọ̀, kí lórúkọ sísítà yẹn náà, kó tó pè mí pé kí n jẹ́ ká lọ sí ọ̀dọ̀ Olúwo Jígìrì, gbogbo àwọn èèyàn tí adìjọ wà ló ti pè mí. Àwọn míì wà títí di báyìí a ò ṣọ̀rẹ́ mọ́, a ti di ọ̀tá, a ò bára wa ṣe dáadáa mọ́, torí pé wọ́n sọ fún mi pé kí n má lọ, pé ọ̀nà ò dáa. Ṣùgbọ́n torí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, torí ọ̀rọ̀ pé iṣẹ́ Àgbẹ̀kọ̀yà náà wà nínú ẹ̀, òun ló fà á tí mo fi lọ. Mi ò mọ̀ wípé ọwọ́ àwọn ìka ènìyàn máa ń kanra in that level, torí mi ò robi síyàn, jẹ́jẹ́ mi ni mò ń lọ. Ó wá jọ mí lójú, ó yà mí lẹ́nu. Experience mi pẹ̀lú Olúwo Jígìrì kì í ṣe experience tó yẹ kí wọ́n kéèyàn experience lọ́dọ̀ ọmọlúwàbí èèyàn. Mo dẹ̀ ń dá orúkọ Olúwo Jígìrì lọ́wọ́lọ́wọ́ báyìí torí mo rí wípé àwọn èèyàn fẹ́ mọ ẹni ṣé lóòótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀. Òótọ́ ló ṣẹlẹ̀. Ìdí mẹ́rin sí mẹ́ta kan dẹ̀ ni mo ṣe fẹ́ dá orúkọ tí mo dẹ̀ yìí fẹ́ sọ̀rọ̀ yìí sìn. Kò tí ì tó àsìkò fún mi láti sọ, ṣùgbọ́n torí àwọn èèyàn tí wọ́n ti ń gbọ́kàn kúrò lórí ẹ̀, mo fẹ́ rán wa létí pé àníṣe láàárín àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, àwọn kan wà ọwọ́ wọn ò mọ́. Láàárín àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe, ìwọ tó bá dẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe, ṣọ́ ara ẹ, particularly oníṣẹ̀ṣe tó jẹ́ pé ẹ ò mọ̀ra, ẹ ò mọ̀ra délédélé, bóyá wọ́n kàn sọ̀rọ̀ ẹ̀ fún ẹ, kì í ṣe ẹni tó jẹ́ pé ó dàgbà sọ́wọ́ ẹ̀. Torí àwọn bàbá wa kan wà nínú ìṣẹ̀ṣe, àwọn ìyá wa kan wà nínú ìṣẹ̀ṣe, abiyamọ ni wọ́n, abiyamọ afọ̀já gbọ̀rọ̀ gbọ̀rọ̀. Láéláé mi ò ní gbàgbé yèyé omi ṣe yìí. Èèyàn ṣáà lọ́ba àṣà, kò sẹ́ni tí wọ́n ní sọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n ṣá ọba àṣà ilẹ̀ Yorùbá èèyàn kan ni. Ọba tí wọ́n yàtọ̀ sáwọn ọba tó kàn ṣáà ń jẹ́ ọba àgbáyé, ọba àgbáyé, ọba àgbáyé, ẹni tí ò kọjá abúlé ẹ̀ náà tó lóun ọba àgbáyé. Nínú mi fi dùn ìgbà tí mo rí bàbá kan tó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó ń pera wọn ní ọba àgbáyé, ọba àgbáyé, ọba àgbáyé, ẹni tí ò kọjá ìlú ẹ̀ tó pera ẹ̀ lọ́ba àgbáyé pọ̀. Ṣùgbọ́n bí àṣà àwọn kan mọ́nímọ́ní, ìyẹn ò kì í ṣe ọ̀rọ̀ sáà tá a wà yìí, àbọ̀ wá bá ni. Ohun tí kálukú bá mọ̀ ọ́n ṣe bí àṣà òṣùpá, ó ní ẹjẹ́ ó jọba lé lórí. Ṣùgbọ́n ṣá, ìwọ tí ọba ẹ tí ò tí ì kọjá àdúgbò ẹ tó níwọ ọba àgbáyé, ìwọ tí ò ní nǹkan kan tó ṣe fún gbogbo àgbáyé tó ní o ti lọ́ba àgbáyé torí wọ́n fi ẹ́ jọba ládùúgbò, ẹ kíyè sára. Òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o, ẹ kàn ń dojú iṣẹ́ rú ni, ẹrù pẹ́ ń tún ṣe. Bàbá yẹn sọ̀rọ̀ títí, bàbá yẹn sọ̀rọ̀ kan àwọn tó jẹ́ pé wọ́n máa ń tẹ̀pá, obìnrin tó ń tẹ̀pá. Bàbá yẹn ní kó kíyèsára torí pé kíni, kó má di pé wọ́n ń gbéra wọn ṣépè gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá. Àti ìrẹ́nikẹ́ni fún bàbá yẹn lésì. Èmi mọ̀ pọ̀rọ̀ ọjọ́ mi ní gbogbo nǹkan tí mò ń sọ yìí, ṣùgbọ́n mò ń sọ́lẹ̀ kẹ́ lè mọ̀ wípé àwọn èèyàn ń wò wá.
A dẹ̀ lè torí ẹ̀sìn Christianity àbí torí ẹ̀sìn Islam àbí torí ẹ̀sìn ìṣẹ̀ṣe ká bà ilẹ̀ Yorùbá jẹ́. Ilẹ̀ àti èdè ó yàtọ̀ sí ẹ̀sìn. Ìwà ènìyàn ló máa fi hàn bóyá ẹlẹ́sìn gidi ni àbí ẹlẹ́sìn àbọ̀dè. Gbogbo ẹ̀sìn ló dáa. Àwọn tó ní ẹ kíní kan ṣe OPC, ẹ Àgbẹ̀kọ̀yà làwọn support, ẹ kíní kan ṣe Àgbẹ̀kọ̀yà, ẹ OPC làwọn support, kíní kan. Ẹ jẹ́ n sòótọ́ fún yín, àti OPC àtàgbẹ̀kọ̀yà àti hunter àti vigilante, gbogbo ẹ̀ ẹgbẹ́ tó dáa ni. Àwọn èèyàn tó wà nínú ẹ̀ ló máa jẹ́ àmọ̀ bóyá àwọn dáa àbí alábọ̀dé làwọn pẹ̀lú ìwà wọn. Báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ gan, màá sọ díẹ̀ lénìí. Ìgbà tọ́lọ́run gbà mí lọ́wọ́ Olúwo Jígìrì tí mo bọ́ta tí mo kó nu ibi tí wọ́n gbé mi lọ láàárín òru, ibo ni mo yẹra sí? Báwo ni mo ṣe survive? Àwọn tí mo sá pamọ́ sọ́dọ̀ wọn nígbà tọ́lọ́run yọ mí kúrò nínú ewu yẹn, wọ́n ní kí n má dárúkọ àwọn o. Gbogbo bẹ̀ ni mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá tẹ́ bá ṣe tán lórí ọ̀rọ̀ yìí, gbogbo bẹ̀ ni mo fẹ́ ká jẹ́ ká dìjọ dé. Ṣé òótọ́ ló ṣẹlẹ̀ àbí ò ṣẹlẹ̀? Ṣé níjọ́ báyìí, níjọ́ báyìí, níjọ́ báyìí, ǹjẹ́ ìránṣẹ́kùnrin wòlíì Àpótí Ẹ̀rí ṣó dé ṣọ́ọ̀ṣì yín lóru àbí ò dé ṣọ́ọ̀ṣì yín? Báwo ló ṣe dé ṣọ́ọ̀ṣì yín? Ìyẹn lẹ̀ bá jẹ́ ká kọ́kọ́ béèrè. Ẹ̀yin tí ò ní làákàyè, ẹ̀yin ìkà amòòkùnṣìkà nínú ẹ̀sìn, tẹ́ fi ìṣẹ̀ṣe bójú, tẹ́ fẹ̀sìn bójú, tẹ́ sọ pé rọ́lá Àpótí Ẹ̀rí nípa kọ́ má dà lóhùn gbà yẹn. Bọ̀ mo dúpẹ́ pé Ọlọ́run padà ó justify mi lọ́dọ̀ yín. Àwọn olórí wa la máa ń bú, àwọn aṣíwájú wa la máa ń bú, ṣùgbọ́n nǹkan táwa fúnra wa ń ṣe ò dáa, ó burú ju tó lórí mi lọ. Àwọn kan tiẹ̀ ti kọ́, àwọn kan ò mọ̀ pé mi àtàntí Tóyìn lè padà sọ̀rọ̀, a lè padà ṣọ̀rẹ́ mọ́, torí àǹtí Tóyìn bínú gbà pé kọ́ọ̀sì táwọn gbé dání lọkùnrin fẹ́ bàjẹ́. Mi ò bá kọ́ọ̀sì yín jẹ́. Ohun tí mo là kọjá, ohun tí mo experience lèmi sọ̀rọ̀ nípa ẹ̀. Kí dẹ̀ lohun tí mo là kọjá, kí lohun tí mo experience? Ẹni tí mo fọkàn tán, torí ìgbà tí yèyé yẹn tó pè mí pé kí n jẹ́ ká délé Ifẹ̀, pé ọkọ òun wà ń bẹ̀, ọba dẹ̀ ni nínú ìṣẹ̀ṣe, pé wọ́n dẹ̀ fẹ́ ṣe ọdún ìṣẹ̀ṣe, kí n ba lè bá wọn gbé síta ní January 3rd, 2024. Inú tèmi dùn wípé Ilé Ifẹ̀ tí wọ́n dárúkọ, àṣàbúlé kékeré kan lásán lásán ni, kì í ṣe Ilé Ifẹ̀ gangan. Àwọn èèyàn kéèyàn náà nìyẹn tó máa ń jẹ́ kí tó máa ń toko wá balẹ̀ jẹ́. Ìgbà tó mọ̀ pé ò nífẹ̀ẹ́, ìgbà tó mọ̀ pé ò ní pamọ́ra, ìgbà tó mọ̀ pé ò ní faradà, kí ló pèrè lóníṣẹ̀ṣe sí? Kí ló pèrè ní àgbà fún? Ẹni tó bá ní psycho, wọn kì í fi jọba kó má bàa bàlú jẹ́. Ẹni tó bá wà aggressive, too emotional, wọn kì í fi sípò ọlá kó má bàa ṣèkà lójijì fáwọn aráàlú. La fi ń sọ wípé ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ kíyè sára gidi. Àṣìṣe táwọn bàbá wa ṣe, ká má jẹ́ káwọn èèyàn tiwa náà máa ṣe.